Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A gbàdúrà kí bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ ràn wá lọ́wọ́ kí ìfẹ́ yín tó wà nínú ọ̀rọ̀ yín kó lè hàn sí wa. Olúwa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí ká lè rí ọ̀rọ̀ yín, ká lè rí èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín, àti kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín ó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ti ń sọ ní àti bí ọjọ́ mẹ́ta nípa kí ni ò ń ṣe fún Ọlọ́run, ìyẹn ni pé kí là ń ṣe fún Ọlọ́run. A sì ti ń sọ nípa ojúṣe wa láti gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, wípé a ní ojúṣe láti gbàdúrà fún wọn. A ó rí i pé bá a sì máa ń gbàdúrà fún ara wa ńgbà míì, tó tá máa gbà àwẹ̀, tá máa gbàdúrà kíkankíkan nípa àwọn nǹkan tó jẹ́ pé ó ń dùn wá tàbí àwọn nǹkan tó jẹ́ pé a ní ìtara nípa rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ ká ṣe fún iṣẹ́ Ọlọ́run, nítorí pé àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run, a sọ fún wa pé oríṣiríṣi ìdojúkọ ló wà níbẹ̀. Máa ka ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní ká lè ṣàlàyé ẹ̀. A rí i pé ibi tá a ti bẹ̀rẹ̀ lẹ́nìí sọ wípé ó ní pé oríṣiríṣi ìdojúkọ ló wà nínú iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí a ṣe ṣe àmẹ́nubà rẹ̀ lánàá. Jésù sọ nípa èyí wípé àti èèyàn bá ń wàásù ìhìnrere bí ẹni tá a rán lọ sáàrin kọ̀lọ̀kọ̀lọ̀ ni. Tàbí ẹni tá a rán lọ sáàrin kọ̀lọ̀kọ̀lọ̀, nítorí pé ayé yìí kò fẹ́ràn wa rárá àti rárá gẹ́gẹ́ bí onígbàgbọ́. Wọn ò fẹ́ràn wa. A ó sì rí i pé àwa náà ò retí pé wọ́n ò fẹ́ràn wa, nítorí pé òkùnkùn láyé yìí, ìmọ́lẹ̀ ni wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a sì rán wa láti lọ tan ìmọ́lẹ̀ sáàrin òkùnkùn ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi tí Jésù fi sọ wípé ìránṣẹ́ Ọlọ́run jẹ́ ẹni tá a rán lọ sáàrin kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 33, ẹsẹ̀ 33, ìyẹn ní orí 16 ẹsẹ̀ 33. Ó ní pé nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tójú ká, mo ti ṣẹ́gun ayé. Ǹjẹ́ rí báyìí, ó ní pé nínú ayé wípé ẹ̀yin ó ní ìpọ́njú. Àwọn wo ni ẹ̀yin tó ń sọ ń bẹ̀ yẹn? Ó ń bá àwọn ọmọ lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀. Ìyẹn ni pé àwọn tí wọ́n di àpọ́stélì lẹ́yìn ikú àtàjíǹde rẹ̀, àwọn náà ni ó ń bá sọ̀rọ̀. Ó sọ wípé nínú ayé pé ẹ̀yin ó rí ìpọ́njú. Ìyẹn ni pé àwọn tó bá ń wàásù ìhìnrere, àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó ń wàásù ìhìnrere, tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ó rí ìpọ́njú. Wọ́n ó rí ìpọ́njú. Ìpọ́njú lè wá ní oríṣiríṣi ọ̀nà. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹlòmíràn wà tó jẹ́ pé àìní, àwọn àìní ẹ̀gan ni ìpọ́njú. Ẹlòmíràn wà tó jẹ́ wípé àwọn kan ní ó gbógun tì í. Oríṣiríṣi báyẹn sá ló máa ń wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ wípé ó ní pé mo rán yín lọ. Ó ní pé nínú ayé pé ẹ̀yin ó rí ìpọ́njú. Ìyẹn ni pé àwọn ìpọ́njú yẹn wọ́n lè wà ńbẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé a gbọ́dọ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, nítorí pé oríṣiríṣi ìdojúkọ báyẹn ló wà ńbẹ̀. Jẹ́ kí n tó máa kà lọ. Ó ní pé nínú ayé, ó ní pé nítorí pé oríṣiríṣi ìpọ́njú ló wà nínú àti inúnibíni ló wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ìrètí Ọlọ́run ni wípé àwa onígbàgbọ́ yòókù yóò máa ṣe ìrànlọ́wọ́ àdúrà, a ó máa ṣe àtìlẹ́yìn fún wọn, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a ṣe àyẹ̀wò díẹ̀ nínú àwọn ìdojúkọ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń dojúkọ. Paul mẹ́nu bà àwọn àpẹẹrẹ ìdojúkọ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń dojúkọ. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Kọ́ríńtì kejì orí 11, ìwé Kọ́ríńtì kejì orí 11 láti ẹsẹ̀ 23 sí títí dé ẹsẹ̀ 27, ìyẹn ni láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 27. Ó ní pé ìránṣẹ́ Kristi ni wọ́n bí, èmi ń sọ̀rọ̀ bí aṣiwèrè, mo ta wọ́n yọ ní ti làálàá lọ́pọ̀lọpọ̀, ní ti pàṣán mo rí kọjá, ní ti túbú nígbàkúùgbà, ní ti ikú nígbà púpọ̀. Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín ìkan lọ́wọ́ àwọn Júù. Nígbà mẹ́ta lé a fi ọ̀gọ̀ lù mí, ẹ̀ẹ̀kan ṣoṣo ni a sọ mí lé òkúta, ẹ̀ẹ̀mẹ́ta lé ọkọ̀ rì mí. Ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú, ní ìrìn àjò nígbàkúùgbà, nínú ewu omi, nínú ewu àwọn ọlọ́ṣà, nínú ewu àwọn ará ìlú mi, nínú ewu àwọn kèfèrí, nínú ewu ní ìlú, nínú ewu ní aginjù, nínú ewu lójú òkun, nínú ewu láàárín èké arákùnrin, nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra nígbàkúùgbà, nínú ebi àti òrùngbẹ, nínú ààwẹ̀ nígbàkúùgbà, nínú òtútù àti ìhòòhò. Ǹjẹ́ a rí báyẹn? Ìyẹn a rí nǹkan tí Paul sọ pé òun kojú. Àwa lè rò pé wá láyé òde òní, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò kojú gbogbo nǹkan yẹn mọ́.
Àti ẹ̀rẹ́ rí ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti ọkọ̀ ojú òfurufú tí wọ́n ń lò ní ìsìn ni. Ẹ má jẹ́ ká máa rò báyẹn. Àwọn ọmọ ayé ló máa ń jẹ́ ká máa ronú báyẹn. Nǹkan tí àwọn èèyàn ń rí níta ìgbà mìíràn ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Nítorí náà ìdojúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run pọ̀. A gbọ́dọ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká máa gbàdúrà fún wọn ni, kò ń ṣe ká máa darapọ̀ máa ayé láti máa sọ̀rọ̀ wọn lẹ́yìn. Àmọ́ tún ka gbólóhùn kan tó wà nínú ẹ̀kọ́ tòní tó sọ wípé gbogbo àwọn nǹkan tí Paul dárúkọ níbi kíkà yìí kì í ṣe ohun tó dùn mọ́ni rárá. A rí i pé nítorí náà àwọn ìránṣẹ́ Ọlọ́run nílò àdúrótì gidigidi. Ẹ wo ibi gbogbo tí mo kà yìí, ẹ wo gbogbo nǹkan tí Paul dárúkọ ńbẹ̀ yẹn. Ó dárúkọ pàṣán, ó dárúkọ ìrora, ó dárúkọ ewu oríṣiríṣi báyẹn káàkiri. Ó tún wá dárúkọ nǹkan kan tó bá yín lẹ́rù. Ó ní àwọn èké arákùnrin. Ìyẹn ni pé ìgbà mìíràn wà tó yẹ pé àwọn tá a rò pé bóyá wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tó yẹ pé a rò pé onígbàgbọ́ ni wọ́n, àwọn gan-an ni wọ́n máa ń gbé ọ̀rọ̀ èèyàn káàkiri lójú ayélujára, tí wọ́n máa send ẹ̀ lórí WhatsApp káàkiri, tó jẹ́ pé àwọn ẹ̀ka ẹ wo nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run eléyìí tún ṣe o, ẹ wo nǹkan tí pásítọ̀ eléyìí tún ṣe o, ẹ wo nǹkan tí àwọn náà máa ń bani lórúkọ jẹ́ káàkiri. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé onígbàgbọ́ tó bá jẹ́ wípé ẹni tó ń tẹ̀lé ìmọ̀ràn àti ìlànà Ọlọ́run, ó gbọ́dọ̀ máa fi àdúrà ran ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, torí pé àwọn èké arákùnrin wọ́n pọ̀ káàkiri.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.